Mrs. Fọlákẹ́ Olúwaṣèyí, àyàfọwọ́bàjẹ́, ọlọ́jọ́ ìbí ẹni o, èní July 19 is your day. Ọmọ wọn lókìtì pupa, ìkàlẹ̀ nílé fàdà rẹ o, ìyẹn l'Ondo State, America Connection, Texas, Dallas ló wà o, ìyẹn ní Arlington. Aya Ebenezer Ọlásànmí, ọmọ fọwọ́bàjẹ́, ọmọ wọn l'Ondo State o. Ẹni ọdún bàbá láyé, ó yẹ kó ṣọpẹ́ o. Àìmọye ẹgbẹ́ lẹ́jọ́ bẹ̀rẹ̀, Fọlákẹ́ tó sí lórí ilẹ̀ mọ́. Kì í ṣe pé ó fi yọ̀ wọ́n, òfin Ọlọ́run lógo ni. Fọlákẹ́ Olúwaṣèyí o, ayẹ̀bínísà mi, Ọlásànmí, ọmọ fọwọ́ bàjẹ́, fọwọ́ bàjẹ́, fọwọ́ bàjẹ́, fọwọ́ bà dọ́là, fọwọ́ bà euro, fọwọ́ bà pounds. Alright, Fọlákẹ́mi ṣe yí o, aya fọwọ́ bàjẹ́ o, Mama Michael.
Fọlákẹ́mi ṣe yí o, aya fọwọ́ bàjẹ́ o, Màmá Michael.
Aya fọwọ́ bàjẹ́ o, Olúwa ṣe yí, Mama Gabriel, Mama Michael.
Fọlákẹ́mi ṣe yí o, aya fọwọ́ bàjẹ́ o, Màmá Michael.
Òun Olúwa ló dirí ẹwà fákùkọ ẹ. Fọlákẹ́mi baby, Mama Gabriel, Mama Michael, ọlọ́lá ni wọ́n máa pè ẹ́, Mama Christian baby tó ń bọ̀ lọ́nà.
Fọlákẹ́mi ṣe yí o, aya fọwọ́ bàjẹ́ o, Màmá Michael.
Owó Olúwa ló ṣe yìí fún wọn, ènìyàn kọ́. Olúwa ló ṣe yìí fún ẹ, kì í ṣènìyàn. Owó Olúwa ló ṣe yìí fún ẹ, ènìyàn kọ́ o. Olúwa ló ṣe yìí fún ẹ, kì í ṣènìyàn. Tó bá ṣènìyàn, wọn á ti sèrègùn oore. Tó bá ṣènìyàn, wọn á ti wọlé ọlá palẹ̀. Ìlú kówókówó táwọn ẹlẹ́mì lọ́jọ́ sí, fúnra lára wọn lọ́jọ́ nǹkan wọn. Àdàbọ̀wò mọ́ ojú dẹ̀ ti ta wọ́n ta, ojú dẹ̀ ti tì wọ́n òye.
Fọlákẹ́mi ṣe yí o, aya fọwọ́ bàjẹ́ o, Màmá Michael.
Aláṣẹ Divine Miracle Home and Health Care, Fọlákẹ́mi ṣe yìí, wàá má rí ṣe. Mrs Ṣèyí Balógun ó ní kí ẹ, ẹ̀mí ẹ á ṣe púpọ̀ ọdún láyé o. Màmá ìwà tún jẹ, ó ní kí ẹ o. Àdọ̀mọ̀dà l'Amẹ́ríkà, wàá má rí ṣe. Mrs Esther Adéẹ̀kọ́, Mrs Nancy Aike.
Fọlákẹ́mi ṣe yí o, aya fọwọ́ bàjẹ́ o, Màmá Michael.
Ǹlẹ́ Mrs Ẹwà Tómi Àdùfẹ́, afúnni ló ń jẹ máma wo bẹ́ẹ̀ mo kí ẹ kí ẹ, ọmọ ọ̀ṣọ́fà, ọmọ ìjọ mímọ́, aleluya méje méje lórí ọ̀tá ẹ. Ìmúlẹ̀ celebrant yé ni wọ́n máa pè ẹ́, adúró tì ní lọ́jọ́ ìṣòro, olóríire. Ìmúlẹ̀ Fọlákẹ́mi ṣe yí o, aya wọn lẹ́kìtì, màmá Gabriel mi.
Fọlákẹ́mi ṣe yí o, aya fọwọ́ bàjẹ́ o, Màmá Michael.
Ó yá, ẹ̀rí tí dá ẹ lóhùn.
Olùlọ́rọ̀ ti gbénu àpótí ó ti bá ẹ ṣe.
Mrs Fọlákẹ́, Ọlọ́run ẹ̀rí tí dá ẹ lóhùn o.
Olùlọ́rọ̀ ti gbénu àpótí ó ti bá ẹ ṣe.
Màmá Michael, mo ní ẹ̀rí tí dá ẹ lóhùn o.
Olùlọ́rọ̀ ti
Gbénu àpótí ó ti bá ẹ ṣe. Àlírà lẹ́jà lẹ́kàrà fàtì ìjàlẹ̀ alẹ́.
Yálà náà yẹlí kàná sá ló kàràfà o. Fọlákẹ́ ọlọ́jọ́ ìbí èní. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Lọ́lá Ọlọ́run bàbá o. Ọlọ́run ọ̀ṣọ́fà ó bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀ kò padà o. Mo ní Ọlọ́run Mósìsì Orímọládé ọmọ ìyá tí ń pẹ́yà. Ọlọ́run olú ìjọ mímọ́, Ọlọ́run kérúbù Séráfù kò ní padà lẹ́yìn rẹ̀ màmá, ìwọ ṣá máa jayé ẹ lọ. Ayẹbínísà Ọlásànmí ọmọ fọwọ́bàjẹ́, ọmọ wọn lẹ́kìtì kété, àná wọn lókìtì pupa, ìyẹn lóńdó lórí omi. Bó bá jayé títí má gbàgbé Mr. Fatai Amadu, ó wá dílé Johnson, ọmọ fọwọ́bàjẹ́ fọwọ́bàjẹ́ mi di lọ, mo gbà fún ẹ tó. Michael Akínsànyà o, Akínsànyà Michael, òun pẹ̀lú ẹwà o, wọ́n ní a máa kí ẹ o, wọ́n ní a máa kí ẹ. Gbogbo àwọn ọ̀rẹ́ dádì Ebenezer Fọwọ́bajé, wọ́n ní a kí ẹ kú ọdún. Ìgbà ọdún ọdún kan ní màmá o. Alóla alikarafa ndàwíyá alikarafa lè jálẹ̀ alẹ́. Ibùba lè karati alànà sàdì àlèláyé likarafa ti. Fọlákẹ́ o, ẹ̀rí ti dá ẹ lóhùn.
Olúwa ọ̀rọ̀ ti gbé nu àpótí ó ti bá ẹ ṣe.
Ọlọ́run ẹ̀rí ti dá ẹ lóhùn ọlọ́jọ́ ìbí.
Olúwa ọ̀rọ̀ ti gbé nu àpótí ó ti bá ẹ ṣe.
Ó yá, àṣẹ ti gbé ẹ sókè o. Ó dánmọ́ ológo ṣe yó.
Àṣẹ ti gbé ẹ sókè.
Ó mà ti gbé ẹ sókè ó ṣe. Ó dánmọ́ ológo. Àṣẹ mà ti gbé ẹ sókè ó fólì. Ó ti dánmọ́ ológo.
Àṣẹ ti gbé ẹ sókè.
Ó ti gbé ẹ sókè o, ó dánmọ́ ológo. Ó yá, kí n tó máa lọ, ọmọjọ́ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní. Ọmọjọ́ Celestial mímọ́ látọ̀run mímọ́ wá ní.
Àwọn fàyọ̀.
Àwọn fàyọ̀.
Àwọn fàyọ̀.
Oh, hallelujah.
Ẹni tó lọ́rùn.
Ẹni tọ́lọ́run ṣe tiẹ̀ o.
Lè kọjú yá sí.
Èmi táwọn special ayọrin owó màmá Sami, mo ti kí ẹ lọ́dún yìí, màá tún kí ẹ lọ́dún tó ń bọ̀ lágbára Ọlọ́run ọba. Mrs Fọlákẹ́ Olúwaṣeyìí àyàfọwọ́bàjẹ́, àní ẹni tọ́ Ọlọ́run ṣe tiẹ̀ o.
Ta ló lè kọjú yá sí?
Ẹni tọ́ Ọlọ́run ṣe tiẹ̀.
Ta ló lè kọjú yá sí? Àwọn fàyọ̀, àwọn fàyọ̀.
À ń kún fáyọ̀ o.
Hallelujah. Ẹni tó lọ́rùn ṣe tiẹ̀.
Ṣe tiẹ̀.
Ta ló lè kọjú yá sí?
Happy birthday to you. Ìgbọ́dún ọdún kan ni o. Wish you many more on earth. Thanks.